Ọ̀rọ̀ yìí kò kẹ́nìkan ò, gbogbo wa mà ní. Ìṣẹ̀lẹ̀ ìlú Èkó, gbogbo wa ló kàn. Tinubu kí ọ́nìrìṣà lórí ìjókòó, orúkọ ọmọlúwàbí wàdà o. Ọ̀rọ̀ yìí kò kẹ́nìkan ò, gbogbo wa mà ní. Ìṣẹ̀lẹ̀ ìlú Èkó, gbogbo wa ló kàn. Tinubu kí ọ́nìrìṣà lórí ìjókòó, orúkọ ọmọlúwàbí wàdà o. Olórí aládélẹ̀ kan lábùkù yẹn, ojú tọrẹ mi kó tí mi lálàyé ní tìjú. Gbogbo ọmọ Yorùbá lọ̀rọ̀ yìí máa kàn ó, káwa gbò dẹ́kun fún gbogbo àròbàfẹ́. Ọ̀rọ̀ yìí kò kẹ́nìkan ò, gbogbo wa mà ní. Ìṣẹ̀lẹ̀ ìlú Èkó, gbogbo wa ló kàn. Tinubu kí ọ́nìrìṣà lórí ìjókòó, orúkọ ọmọlúwàbí wàdà. Ọ̀rọ̀ tí ò tó kù ní bàbá jẹ́.
Àgbà tí ó tó ní òní túlé.
Òkè kìnínní ní sọ Akíndojo.
Wọ́n ti nínú àgàdá.
Bọ́lá Ahmed Tinubu fojú gbogbo Yorùbá gbolẹ̀.
Àwọn jàgàbá.
Ọkàn Ọ̀nìrìṣà lábùkù níta gbangba.
Alámàlẹ́ ní.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́.
Kábíyèsí ọ̀rọ̀ tó dé.
Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀.
Bọ́lá bá gbọ́ kí bá
Nbílé bá yin jẹ lẹ́gbẹ̀gbẹ́.
Níwó díẹ̀ díẹ̀.
Olórí ilé ló yẹ ká bí.
Ó kíyèsí o.
Ìdí ni pé agbè ní jẹ̀gbẹ́ omi. Àgbàlagbà ní jìyà ọ̀ràn.
Wọ́n ti nínú.
Mélòó bá sì wá ń tojú àgbà bàjẹ́.
Àwọn àgbà kú.
Wọn nítorí àìmọ̀ wá hu wọn ni.
Wọn ò mọ̀ ṣe ni o.
Ẹ̀yin àgbààgbà Yorùbá, kí la fẹ́ ṣe?
Ẹ mọ̀ mọ́wọ́ lẹ́rọ̀.
Ó tún kó kan ọ̀rẹ́ nìyí. Gbogbo wa níjọ ń pa.
Aláṣọ lọ́rùn pàkà.
Ọ̀rẹ́ mi lójú tì ojú òtì mí.
Ó bọ̀ sàpẹ́ gbogbo wa.
Olúwa rẹ̀ gan ló lórí ará ìlójú tì.
Ó ti nínú.
Ọ̀rọ̀ tó sojú ìlú ọ̀farasí.
Ojú gbogbo ayé ni o.
Níbi ayẹyẹ ìgbọ̀pá ẹ̀sìn onírù ló gbé wáyé. Kíá orí social media ti kún.
Ó ti kún yẹ́yẹ́.
Messenger mi ti kún.
WhatsApp ńkọ́?
WhatsApp call ń wọlé léraléra.
Ẹ rí.
Orí fóònù mi ti kún fún píkṣọ̀ kan ṣoṣo.
Balógun mọ̀ tó wò yìí.
Mr. Àkàndá, ṣe ti gbọ́?
Ṣé ẹ ti rí?
Ṣé ti rí sà?
Tí gbogbo ayé sọ.
Wọ́n lọ́ba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì.
Ìpele bí àjà.
Ọlọ́kí Bọ́lá Ahmed Tinubu. Bọ́lá Tinubu wà lórí ìjókòó.
Can you imagine?
Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì ń bẹ lórí ìdúró.
President yìí nù o.
Àkàndá, mo bá fàbínú yọ.
Ọmọ Yorùbá
Pé kí ló dé tí kábíyèsí ń fojú wá gbolẹ̀?
I wonder o.
Ṣẹ́ni ó gbẹ́jọ́ ẹnìkan tó sọ̀pánù. Bó bá gbọ́ òdì kejì ẹjọ́, ó di dandan kó tún ọ̀pá ẹ̀ mú padà.
Káàbọ̀.
Mo bá bẹ̀rẹ̀ sí ní tẹ bọ́tìnì mi tí mo fi rí òkodoro ọ̀rọ̀ mú wá.
Mo jẹ́rìí ẹ. Wọ́n ìfakò mọ́.
Àtọmọ àlè àtọmọ ọkọ Yorùbá lọ́rọ̀rọ̀ sọ.
Ọmọ wọn ò ṣe kó dànù.
Ó yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Sí tó bá dì nínú ẹ̀jàre, ojú ti là. Bójú bá là, àṣà ń kọ́. Sáà ti gbé ọmọlúàbí sọnù ní.
Ó du àdá tó ń tẹ́wọ́.
Apàtàǹkótó akoto ń pàtà.
Káàbọ̀.
Àlàyé àkàwé àfiwé. Ẹjọ́ wìnrinwin.
Àlàyé wẹ́wẹ́wẹ́.
Ọ̀rọ̀ hùrùnhùn. Ń gbọ́ ṣẹjọ́ wọn wá ní.
Èmi náà bí ẹ.
Ojú pàlàpà. Ó sọ ọ́ dààmú fẹ́ wúrẹ́. Ògiri lanu. Lálàǹgbá fẹ́ráàyè kó sí.
Ó ti rí nù.
Ìrònú bá dorí ọmọdé mi kodò pé how manage?
Bọ́ọ̀ ló jẹ́?
Àwa lè torí ipá yé dayé òyìnbó ká dojú egbò délẹ̀.
Ká máa fojú ayé tẹ́lẹ̀.
Sáà torí pé wọ́n ní àmọ́ fọ̀hún. Ká mú sùn dání. Kéwúrẹ́ ó sì máa dọ́sùn jẹ lọ́wọ́ ẹni.
Ewúrẹ́ burúkú.
Tó bá wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ta ló jẹ̀bi?
Bọ́ọ̀ ló jẹ́?
Bọ́lá Tinubu ni àbọ̀bá Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì?
Ìpele bí àjẹ́ àpò.
Bọ́lá Tinubu lọ́bàjẹ́.
Ló bá lùmọ̀.
Ló nígbéraga.
Ló wá Ó wẹ̀wù gbéraga.
Ní ọ̀bọ̀wọ̀ fáṣà ni. Bí kábíyèsí ládìẹ funfun tí ọmọ yìí ara rẹ̀.
Ó yẹ ọjọ́ kojú kan.
Ìdúró, ìdúró, ìjókòó nìkan la rí nínú fọ́tò. Fídíò ni yóò ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé fún wa. Èròǹgbà gbogbo ọmọ ọkọ Yorùbá ni pé Ọ̀ọ́ni dìde láàyè rẹ̀.
Pé kí ni ọjọ́?
Ó rèé kí Bọ́lá Tinubu lórí ìjókòó tiẹ̀.
Sọ fi bẹ́ẹ̀.
Two, bóyá kábíyèsí ṣẹ̀ṣẹ̀ dé. Ó wá lọ rèé kí Bọ́lá Tinubu kó tó máa lọ sórí àga tiẹ̀.
Kó tó lọ jókòó.
Three, bóyá kábíyèsí ti ń lọ, ó wá rèé dágbére fún Bọ́lá Ahmed Tinubu.
Pẹ̀lẹ́ yá o.
Iye owó tí ì bá jẹ́ tí kì í bá ṣe ti gbéraga, ti kárò pa àti ju gbogbo ayé lọ.
Ó ti wò ó rí. Àwọn ilé
Ó yẹ kí Bọ́lá Ahmed Tinubu dìde.
Ó tún wà lórí ìjókòó.
Ó yẹ Ọ̀ọ̀nìrìṣà sí.
Ó yẹ gbogbo Yorùbá sí.
Ìyẹn túmọ̀ sí pé ó pọ́n gbogbo Yorùbá lé.
Pé kí ni ọjọ́?
Tinubu wọ́ gbogbo Yorùbá ńlẹ̀ tuurutu.
Níta gbangba.
Bí èèyàn bá.
Mú ajá lẹ́yìn nílẹ̀ Yorùbá, tá a wá na ajá ọ̀hún, alájà ládọ́gbọ́n náà kì í sajá. Bọ́lá Tinubu sì fẹ́ ṣàárẹ̀ lórí àwọn tani ààrẹ tí yóò máa gbẹ́sẹ̀ lé kábíyèsí lẹ́yìn, tí yóò máa gun kábíyèsí lẹ́sìn, Jímọ̀ tí ó da Alamísì láti mọ̀ ẹni ó bá ti rẹ̀ gẹ́ ìyàwó ọdẹ, ó yẹ kó mọ̀ wípé ìkan láti tóbi jù kan lọ fún ẹran jíjẹ. Leader always lead by example. Aṣíwájú tí ó bọ̀wọ̀ fún lórí aládé, ọmọ àlè Yorùbá tí ń tẹ orírun tiẹ̀ mọ́lẹ̀, ó gbàgbé pé orísun ni di omi, gbòǹgbò ló pọ̀ ẹ̀mí odò tó bá soge sórísun rẹ̀ yọ gbẹ ni. A jẹ́ pé ilé la ti kọ́ ẹ̀ sọ́rọ̀dé. Confidently, Tinubu ń kí Ọọ̀ni Ilé Ifẹ̀ lórí ìjókòó. Reluctantly ló tiẹ̀ tó dáhùn. Ṣe bá wo fídíò yẹn dáadáa, ẹ̀yin náà ẹ wò ó, Ọọ̀ni ń bọ̀, ó dorí kọlẹ̀. Bóyá ọjọ́ orí ni Bọ́lá Tinubu wò mọ́ ní lára, kò mọ̀ wípé kékeré kọ́ ni bàbá fi jọmọ lọ.
Bàbá ti dòòsà.
Ní relevance Tinubu ńlẹ̀ Yorùbá gan ju pé ó jẹ́ former governor, òun la fọbajẹ ìlú Èkó, ó sì lásìwájú ẹgbẹ́ òṣèlú APC tó bá já fọbajẹ Èkó tí ń la kọ́ ọmọ Elégùṣì lórí Saheed, tí ń pe Fatai, tí ń kórè wọn ò pé láàrin gbogbo èèyàn níbẹ̀ yẹn, tó lórí wọn ń bẹ lábíyá òun ọmọ hùwà rífín sórí àgọ́rẹ́ Oòduà o. Bọ́lá Tinubu òdìdé, Elégùṣì Saheed Adémọ́lá òdìdé, Fatai Aromire, Ọjọ́ra àti Ìjọra òdìdé, Onírò tí ń gbọ̀pá ẹ̀sẹ̀ òdìdé, Bọ́lá hàn Làwà. Ọọ̀ni sì ni the royal father of the day. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, ó ní ìtẹríba, gbogbo èèyàn ló kó mọ́ra, àlàáfíà ló sì gbé lọ́wọ́. Bí ti ń bọ̀ ní kí àwọn èèyàn ní àkírìn, kó tó di kó dórí àga tiẹ̀, yóò kan àwọn èèyàn kan lójú ọ̀nà. Lára wọn ni Rasaq Okoya, bàbá Eleganza. Kò dé ó bẹ̀rẹ̀ fún pé Eleganza dìde pẹ̀lú àwọn èèyàn kan tó wà lẹ́tìbù láti yẹ kábíyèsí sí. Wọn lọ gbé àga Ọ̀nìrìsà sí ìkangun, kò sí lẹ́gbẹ̀ẹ́ onírù tí ń gọ̀ pàṣẹ ní kábíyèsí tó yẹ kó wà láàrin deputy governor àti onírù tí ń gbọ̀ pàṣẹ. Tinubu wà reluctant láti recognize the presence Ọ̀nìrìsà. Inú gbogbo ọmọ Yorùbá ò dùn sí i. Ó pe onírù ní aláṣẹ èkejì òrìṣà, ó ṣàpínlẹ̀ Elégùṣì bí ààrẹ, recognize the presence Ọ̀nìrìṣà sákálá ní gbogbo ọmọ ọkọ Yorùbá bá yarí o. Wọn nírú ẹ̀ ò ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Gbogbo ọmọ Ilé Ifẹ̀ lọ́fàbínú yọ nígbà ilà ṣe ń lé wa wọ́ bòmẹ́ẹ̀nì. Bó bá wù wọ́n kí wọ́n fọba ìlú tiwọn wọlé, bí ọba ti jọ́ Ọ̀nìrìṣà bùṣẹ́bùṣe, Gàmbàrí ìbá sùn rárá. Bí ọba ti kìran bàbá tèmi, kò sí problem. Yàrá kan ò ní gbẹkùn kó gbajá kó sì tún gbọlọ́dẹ. Ilé ò ní gbẹkú kó gbẹjọ kó tún gbọlọ́gẹ̀dẹ́. Ìkòkò kan ò ní gbomi kó gbẹ̀yìn kó tún gba sọ́sọ́. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tíjò, Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Kájá ó dúó, kẹ́kùn ó dúó, káwá mòrò ẹkùn ká ìlájà lọ́wọ́. Wọ́n ń bóyẹ, wọ́n ń bú bàbá ẹ. Ọlọ́jọ́ kú ẹ̀ wò ìpé ọjọ́ kú rẹ ti pé ó yẹ ni. Àwọn èèyàn kan wá ní bóyá torí pé Bọ́lá Tinubu lọ́ràn òní lọ́wọ́ tó fi dórí àpèrè Oòduà làrífín ọ̀hún ṣe pọ̀ tó bẹ́ẹ̀. Oníṣẹ́ Tinubu jọmọ fẹ́ ni bó wà nínú àwọn afọbajẹ àbí yọ pàṣẹ fún Ilé-Ifẹ̀ ẹni tí wọn ò fi jọba káti ẹ̀ wá pé bẹ́ẹ̀ lórí gan. Does it mean pé Bọ́lá Ahmed Tinubu ti dolórí ayé? Ó ṣe é lẹ́ẹ̀kíní, ó mú jẹ. Ẹ̀ẹ̀kejì, oyin lánu. Àkọ́kọ́, ó ní ọba méjì péré ní kì í so níjẹkújẹ nínú àwọn ọba ilẹ̀ Yorùbá. Ẹ̀kejì ló ṣe láàfin Àtáọ̀jà lÓṣogbo tó iná ìpínlẹ̀ Ọ̀ṣun ò lówó òun lọ́wọ́. Ó tún dẹ́kun, ó tún tẹnu mọ́. Ó ní mo sọ fún ọba wọn pé wọn ò ní owó mi lọ́wọ́. Gbọmọgbọmọ Bọ́lá Tinubu ń pọ̀ jù o. Dòdò Tinubu sẹ̀ ńlá tájù bí bàtà bá ń ró wálewále, ó ṣe tán tí ó yarin. Ṣé Tinubu nìkan ló ló lọ́ni? Wèrè òpònú amukumẹ́kù èwo ní fi Bọ́lá Tinubu wé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ gan? Ńbo ni wọ́n ti jọra? Lẹ́yìn ègò ojú lásán, Awólọ́wọ̀ was an Exemplary leader, A born leader, a great man, a legend, an hero.
Àwọn olórí dáadáa nù. Hey! Kàṣà. Káàbọ̀. Káàbọ̀ ọmọ yìí.
A lè ríro Awólọ́wọ̀ mọ́ láéláé.
Láéláé.
He will forever be remembered.
That is-
Why Bola Ahmed Tinubu will be remembered for his arrogance, greediness, proudness and selfishness.
Yóò lọ bá dé láàní. Ìtàn onípàtó
Pé ó allocate gbogbo ilẹ̀ ìlú Èkó fúnra ẹ̀. Ó kówó tó lè tún ayé ọ̀pọ̀ mẹ̀kúnnù ìlú ṣe sínú àpò tiẹ̀ nìkan.
Ṣé rí o? Wọ́n kú bí ọba nǹkan.
Máa wá dáńjẹ fún wọn bí ajá lásìkò election.
Yóò tún fún Pé kí ni?
Ó ń dùn ún lójoojúmọ́. Ó fẹ́ kárí òun gẹ́gẹ́ bí aṣíwájú Yorùbá.
Láíláí.
Bẹ́ẹ̀ kò ní ran aṣíwájú lára, kò ní ran ẹ̀ lórí.
Àlá lásán ni.
Ẹni tí ọkọ̀ láti ta ìran ẹ̀ lẹ́rú fún Fúlàní nítorí ambition.
Ṣé rí nǹkan?
Ọbáfẹ́mi Awólọ́wọ̀ was exceptional.
Bàbá nìkẹ́.
Kò sọ̀wá ọmọlúàbí nù tó jáde láyé, kò sì dojú egbò àṣà délẹ̀.
Ọba
Ó ń bu àpọ́nlé àti ọ̀wọ́ ńlá fún àwọn ọba ilẹ̀ Yorùbá gbogbo. He never disrespected any king in Yorùbá land.
Láíláí. Wọ́n ti rínú àpàdà.
Ní 1950 something ìnìkíní kan ṣẹlẹ̀. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nìyí as a premier of Western Region.
Nígbà náà lọ́hùn-ún.
Ó wà níbi ìgbéyàwó kan nílùú Èkó ni. Ó wá gbọ́ pé Alákè Ẹ̀gbá, Ọba Aládàpọ̀ Adémọ́lá the Second, ó ń bọ̀ lójú agbo.
Kábíyèsí o. Lójú agbo.
Ọbáfẹ́mi Awólọ́wọ̀ dìde lórí ìjókòó tiẹ̀. Ó ṣí fìlà ìdání. Ó dìde kí kábíyèsí ó lè wọlé jókòó.
Sẹ́ẹ̀rí dídá o.
Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ò lè wojú Aláké. Àǹkùdí ó gbẹ̀lẹ̀ fò pé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ló ṣàtìlẹ́yìn fọ́ọ̀nì àná.
Pé kí ni ọjọ́? Bẹ́ẹ̀ni náà.
Ìgbìnìbí àti àgọ́ Ọba Okùn Adé Síjú Adé Olúbùṣe kejì.
Olórí aládé. Ẹni tí kí bọ́láyà.
Ẹ̀bì tí kí mọ́ pèrè. Kò súnmọ́ ẹlẹ̀ súnmọ́ ẹni.
Ikú bá máa rìn.
Òkú mọ́ ló sùn kú mọ́ láta.
Bí ọmọ òkú wa.
Ìlú London lọ́wà tí ń jayé ọlọ́ba ìgẹ́gẹ́.
Jẹ́jẹ́ ní.
Síjú Adé òní lọ́kàn pòun á dádé.
Bẹ́ẹ̀ni.
Ó ń ṣiṣẹ́ ní Leventis pẹ̀lú òyìnbó.
Ní London lọ́hùn.
Ó sì ń gbowó oṣù tó jọjú.
Tó gara.
Ọ̀gbọ́n tí Síjú Adé Olúbùṣe sọ nípa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ni.
Bàbá mi wí.
Ó ní Chief Awólọ́wọ̀ ways were nearer those of Odùduwà.
Ló wí ọjọ́.
Chief Awólọ́wọ̀ was not a common man. If you were looking for a very straightforward man, you find that in Chief Awólọ́wọ̀. He gave everybody an opportunity to express and explain himself.
Bó ti rí
Chief Awólọ́wọ̀ was a very decent man.
Ẹni àná ló wí báwọn.
You don't find two Awólọ́wọ̀s in the same time.
A lè rírú ẹ̀ mọ́.
And that is the problem the Yorubas have as at today. Nígbà tí Síjú Adé ó ṣègbéyàwó lọ́dún 1959, ó ní bàbá and màmá Awólọ́wọ̀ ní tọkọ-tìyàwó tó kọ́kọ́ wọnú ilé ìjọsìn.
Ló wí báwọn.
Very humble leader. Ọba Síjú Adé lòun ò ní lọ́kàn láti jọba.
Leader par excellence.
Ó ní níwájú Ọlọ́run àti ènìyàn, èmi ò rò pé yóò ṣeé ṣe fún mi láti jọba. Mo ti yọ kúrò nínú ìrìn àjò ayé mi pé n ó di Ọ̀ọ̀ni tilé Ifẹ̀. Àfìgbà tí Sa Adésọjí Tadéníkáwò Adérẹ̀mí jáde láyé, èmi ti kó lọ sí London ní tèmi lórí iléeṣẹ́ tí mò ń bá ṣiṣẹ́.
Ọ̀ọ̀ni kẹta.
Gẹ́rẹ́ tí Adésọjí Adérẹ̀mí wàjà, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi dún láago 6 ìdájí. Olóyè Ma Omiṣadé ló kọ́kọ́ túfọ̀ fún mi.
Sísè.
Ìgbà tí yóò fi di aago 10 òwúrọ̀, inú mọ́tò ni mo wà tí fóònù mi tún fi dún.
Again.
Mò ń gbé Alákè Ẹ̀gbá ìgbà náà. Ọba Oyèbádé Lípẹ́dé tó wá kí mi ní London padà sí airport. Bàbá ń padà sílé ní táìmù yẹn. Akọ̀wé mi ló ní olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tí ń wá mi kiri o.
Pé kí ni?
Ó sì fún òun ní tẹlifóònù nọ́mbà tí mo lè pe òun sí.
Kọ́ pé.
Ńgbà tí mo dé airport, kí n jókòó báyìí nìpé wá, ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ airport wá bá mi.
Pé kí ni?
Ó ní olóyè kan wà lórí ìlà, ó sì fẹ́ bá mi sọ̀rọ̀. Ìgbà tí wọ́n gba aago sétí, olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ni.
Bàbá Àkànná.
Ó ní ṣe mo ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ nílé? Mo ní bẹ́ẹ̀ ni. Ẹ pé kí l'Awólọ́wọ̀ sọ?
Kí ló wí?
Ọmọ ọba, ilé yá, àsìkò tó láti padà sílé.
Ilé yá. Ilé gbogbo gbàgbé.
Mo dá lóhùn pé èmi kọ́ o, èmi ò lọlé kankan o. Ó sọ lẹ́ẹ̀kejì, mo ní n ò lọlé sẹ́ẹ̀.
Pé kí ni? Ilé yá.
Èmi tí mò ń rí owó dáadáa tí mo ṣẹ̀ṣẹ̀ lóṣù 9 ní London. Awólọ́wọ̀ ní ọmọ ọba, ò lè fi pọ̀ níwé owó, ó ju owó lọ.
Pé kí tún ní ọjọ́? Bẹ́ẹ̀ni.
Ìgbàkigbà tí ṣòro bá súyọ ní Nàìjíríà, Ọọ̀ni àti Sultan ni àwọn olórí ìlú ọmọ pé.
Ó ní o.
Ohun tí àwọn méjèèjì bá sì fi ẹnu kò sí níjọba ó ṣe.
Ló bá tán.
Mo bá bàbá jiyàn o. Mo ní ẹ fẹ́ fi mí sínú wàhálà àtìyọnu.
Ẹ dákun.
Ẹ fẹ́ kí n padà sílùú Ilé-Ifẹ̀, ìlú tí ò sí nǹkan amáyédẹrùn kankan bẹ̀, tí ò sí ọ̀nà kankan bẹ̀ tó dáa.
Ẹ dákun torí Ọlọ́run. Tí ò sí.
Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní gbogbo tó bá yẹ ní ṣíṣe nílùú Ilé-Ifẹ̀ la máa ṣe.
Kí tún ní bàbá? Gbogbo ẹ̀ la ṣe.
Ohunkóhun tó o bá ti ń fẹ́, ọmọọba, Ilé Ifẹ̀ ní olú ìlú fún gbogbo ìran Yorùbá.
Ọmọọba. Ilé la mú Yorùbá.
Iléyá.
Iléyá.
Awólọ́wọ̀ ló fòtélé kí n wálé. Èmi ìbá ti wálé o. Àtàwólọ́wọ̀ àti Bọ́lá Ìgè wọ́n ṣàtìlẹ́yìn tó gbópọn fọba Okùn Adésíjú Adé Olúbùṣe kejì tó fi dórí àpèrè àwọn baba ńlá rẹ̀.
Olúbùṣe. Kábíyèsí o.
Wọn ò sì torí ẹ̀ dúró lé kábíyèsí lọ́rùn.
Kí ni ń jẹ́ bẹ́ẹ̀?
Ṣé báwólọ́wọ̀ ló dìde fọ́ọ̀ní Síjú Adé yìí? Ipò wo ni Tinubu dé tọ́báfẹ́mi Awólọ́wọ̀ dé?
Látinú.
Pẹ̀lú gbogbo làlàkókò fẹ̀fẹ́ Tinubu náà kò tó Awólọ́wọ̀.
Sọ̀sọ̀ mi wá sọ̀sọ̀ ẹ̀. Níbo?
Agbódò ni, arúgbó ni, ajíwó ni, agbéyàn dípò òṣèlú ni.
Kò sì ní tó láyé.
Ẹ̀yìn ni Tinubu ń tọ́ Awólọ́wọ̀.
Ọlọ́ọ̀ bá ń gbọ́.
Ibi Awólọ́wọ̀ àtijọ́ lè wọ̀ mẹ́wàá Tinubu ìsẹ̀yìn ò lè débẹ̀.
Pọ́pọ́gọ́rùn-ún.
Níbi coronation Olú of Warri ni wọ́n wà. Ọba Godwin Toríṣẹ́jù Ẹ̀míkọ̀ Ògí àmọ́ Àtúàṣe the second lọ́jọ́ 2 oṣù 5 ọdún 1987.
Ẹ̀míkọ̀. 1987.
Òde tó bá Fẹ́mi Awólọ́wọ̀ lọ kẹ́yìn kọlọ́jọ́ ó tó dénú. Fídíò nìyí kì í parọ́.
Àbí?
Fídíò nìyí kì í parọ́.
Ẹ̀yin náà wò ó.
Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ti wà lórí ìjókòó kí Síjú Adé Olúbùṣe kejì ó tó dé.
Kábíyèsí.
Gbogbo ẹni tí ń bẹ lórí ìjókòó ló dìde, including Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀.
Pátápátá. Níkẹ̀nẹ́.
Síjú Adé jókòó kí gbogbo ayé ó tó jókòó padà.
Lẹ́rí nǹkan.
Bọ́ọ̀nì rìṣà ti rínu. Ó ka Síjú Adé Olúbùṣe lára lẹ́yìn ètò. Ó lọ bá Awólọ́wọ̀.
Pé kí ni?
"Bàbá, ẹ má dìde fún mi mọ́.
Ẹ̀yin ẹ má dìde mọ́.
Mo máa ń feel embarrassed." Ọ̀gbọ́n táwólọ́wọ̀ wí ni. Awólọ́wọ̀ ní a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀.
Kí ló wí ọjọ́?
Síjú Adé ní ọmọ yín ni mo jẹ́ náà.
Pé kí ni ọjọ́? Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ mú mi wálé?
Awólọ́wọ̀ ní yes, Síjú Adé Olúbùṣe ọmọ mi ni.
Ọmọ mi ni.
But Ọọ̀ni Ilé Ifẹ̀ bàbá mi ni.
Bàbá ni.
Síjú Adé Olúbùṣe kọ́ ni mo dìde fún. Ọọ̀ni tí Ilé Ifẹ̀ ni.
Àpẹẹrẹ Oòduà.
What an hero! Gbogbo quality Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Bọ́lá Tinubu ò ní kankan.
Kò ní point one.
Ambition lásán ló ń ní.
Ó lé
Ó sì gbàgbọ́ nínú owó tí ń bẹ lọ́wọ́ rẹ̀.
Wọ́n sá ti jí kó.
Tinubu wá ń kí Ọọ̀ni Ilé Ifẹ̀ lórí ìjókòó wíwọ́n ipò àbítà ìrówórà ẹ̀gbin oníyọ̀rọ̀ ìwọ̀sí ẹ̀gbin ìdálẹ̀ mọ̀gúnyán alákatá ń sanwó.
Tàbí. Àrólé Oòduà. Nonsense.
Ẹ̀wá ní amọ́wọ́ lẹ́rán ká mẹ́sàn-án kankan tó lè ṣerú ẹ̀ lọ́dọ̀ Sultan.
Ẹ̀sìn yóò jà rẹ̀. Wọ́n bí dà.
Ó jókòó kí Sultan wọ́n wọlé kọ́ mọ́ dìde. Odidi àrólé Oòduà, ayé owó ọ̀mọ̀ ní dá o.
Ọlọ́ba ń gbọ́.
Odidi gbákejì Àdìmúlà, olórí ládéládé dìde. Tinubu jókòó kalẹ̀ bí arọ. Àbọ̀ fẹ́ ṣe president lórí wíṣíà ni.
I wonder.
Làkú ègbé mú Bọ́lá Tinubu lẹ́sẹ̀ nígbẹ́.
Àbísàmọ́nàmú.
Àbísògbè àlọ́dá agbálẹ̀.
Ó wà pẹ̀lú Oòduà.
Àbẹ̀wò ìgbéraga ìgbéra sánlẹ̀ tí ń bẹ lọ́rùn rẹ̀.
Tí ò ní jọ́ débi kankan.
Tó bá jó lórí ẹgbẹ́ òṣèlú APC, tó ti jó lórí ayé ni.
Àgúnlá o. I wonder.
Kò sí mẹ́ẹ̀kó ti ju gbogbo ayé lọ. Many kudos to you, bàbá Ọláyínká, bàbá Olúṣẹ́gun, bàbá Dòsùnmú, Ọbáfẹ́mi, Jeremiah Oyèníyì Awólọ́wọ̀, bàbá Kẹ́nẹ́.
Bàbá Dòsùnmú. Bàbá ní-
Ibi tó bá wà lónìí ilẹ̀ rẹ ni o.
Ayé òrí bọ́ ṣe fi sí mọ́.
Awo Awólọ́wọ̀.
Awólọ́wọ̀.
Awo Awólọ́wọ̀.
Awólọ́wọ̀ o.
Ẹja ńlá lọ lómi irinwó.
Owó, owó, owó.
Ọbáfẹ́mi Awólọ́wọ̀ lọ.
Àìṣe dáadáa aráyé.
Àṣẹ lóòótọ́ lórí Ògúndé tọkọ.
Ní múni wá jábọ̀.
Àwo owó, àwo ọmọ, àwo ọ̀rọ̀, òrìṣà béèrè o, Awólọ́wọ̀ o.
Kò sí o.
Kò sí nílẹ̀ Yorùbá.
Kò sí ní sí láíláí.
Àwa ti mọ̀ o. Dòní Ọlọ́run látìgbà tó ti lọ o.
Wàláì kò sí.
Ipò aṣíwájú tó filẹ̀ ó ṣòfò ni.
Ó sọ.
Bàtà tó bọ́ọ̀lẹ̀ kò sẹ́ni tó lè wọ̀ ọ́.
Ààrẹ ni wọ̀ ọ́.
Gbogbo wọn ń kí ẹsẹ̀ sí oúnjẹ wọn lẹ́sẹ̀ ni.
Wọ́n jọ́ dànù.
Yẹn ní lọ́wọ́ á jẹ́ kí èmi ó conclude lọ́kàn mi pé òótọ́ irú Ọlọ́run nìkan ni ò sí.
Pé kí ni ọjọ́?
A lè rírọ àwọn èèyàn kan náà mọ́tá yóò fi dọ̀run.
Ọlọ́run bá ń gbọ́.
Olórí ayé Bọ́lá Ahmed Tinubu.
Pẹ̀lẹ́ o.
Àárọ̀ rẹ̀ da òun jó.
Ayé ẹ̀dá.
Ọ̀sán rẹ̀ da òun yọ̀.
Alẹ́ ńkọ́?
Kò tí ì mọ bálé òṣèré náà. Wọlé jọ́ máa lè rágbèjì fake ọmọ àbíbátù mọ́gàjí. Àwa iṣọ́ máa lè bí tiẹ̀.
Ọmọ ọkọ làwa.
Ọmọ bínúbínú ọ̀tọ̀, dùnràndùnràn ọ̀tọ̀, rílé lọ gbèsè wá ọ̀tọ̀.
Rílé lọ gbèsè wá ni ọ́.
Àwa máa bínú, a sì máa dùnràn. Èsì gbogbo ọ̀rọ̀ sì ń bẹ lẹ́nu wa.
Bó ti rí.
Bọ́lá Ahmed Tinubu lọ máa lè Aṣọ ọ̀nà tí fìyẹ́ gbọ́pọ́, ọmọ ọ̀sán tí kó pọ́npọ́ bá mọ̀ mẹ́, ọmọ ìjẹbẹ̀rí tí wà bíáyà, ojú ọ̀rọ̀ lárí tí sọmọ ẹ̀ lọ́lá níyọnu.
Ọmọ àlè paraku. Ẹni tí ò ní túmọ̀ lé. Onígbèraga
Ó sì jẹ́ kí ló dé sí wọn nìkan ni?
Ẹ ṣé wọ nìkan ni?
Òní ti tẹ́ jẹ̀fẹ̀, ọ̀la ti tẹ́ jẹ̀fẹ̀.
Ṣé tẹ́tẹ́ nìkan ni?
Ṣé títí nìkan ní ń bẹ lọ́fìn ni?
I wonder.
Òní alágẹmọ kú ojú àrò, ọ̀la alágẹmọ kú ojú àrò. Bójú ọ̀bá tààrò, ṣé kò yẹ kójú ọ̀tá alágẹmọ?
Àbí òlójútì ni.
Solution and Peace Properties in conjunction with Agbill Investment Limited.
View Investment Limited is at it again, offering irresistible real estate at exotic locations and pocket-friendly price. You can own choice plot of land at Lekki Gold City, Ibeju, Phase 1 at 2.5 million naira per plot. Lekki Gold City, Ibeju, Phase 2 at 2 million naira per plot. Treasure Island Estate, Sangotedo, opposite ShopRite at 2 million naira deposit and balance spread over 15 months. Treasure Island Mowe Ofada at 2 million naira per plot. Bluestone Treasure Estate, Mowe Town, full plot at 5 million naira, a plot at 2.5 million naira, a plot for commercial purpose at 6 million naira, and instrumental payment plan available. Land in Sangotedo at 30,000 naira per square meter. Please note that outright payment attracts 5% discount and we have approved surveys and C of O. At View Investment Limited have exquisite apartments at affordable prices at Treasure Homes in Lasamaja. 3-bedroom bungalow at 27.5 million naira. 2-bedroom bungalow at 22.5 million naira. 3-bedroom apartment at 27.5 million naira. 2-bedroom apartment at 22.5 million naira. Treasure Island Estate, Mowe Ofada, close to International Bureau, Shagamu Interchange, offers 2-bedroom bungalow at 6.5 million naira. Deposit 250,000 naira and spread the balance over 3 years. 3-bedroom bungalow at 9.5 million naira with 1.5 million naira initial deposit and a 3-year payment plan. 4-bedroom duplex with a room BQ at 25 million naira with a 36-month payment plan. Bluestone Treasure Island, Mowe Ofada offers a classic 3-bedroom bungalow at 15 million naira with a 2.5 million naira deposit and 2 years payment plan. We also have 3-bedroom bungalow at Beechwood Estate, Lakwe, 3-bedroom apartment at Egbeda Shasha area, executive 4-bedroom duplex at Divine Thomas Estate, Ajah. We have other exquisite properties at Treasure Island Estate, Akodo, Treasure Island Estate, Agbára Igbesa, Agbára Alakoti, Sapati, Musowo Lakwe, Lekki Ajah, Awoyaya, Abúlé Ado, Ipaja, Abúlé Ẹ̀gbá, Festac Town, Badagry, Owerri, and several other locations. Please note that our estates are located in serene environments with good road networks, security, electricity, and recreation centers. For details and inspection, please call Olushola on 0803 940 6444, 0803 940 6444, or 0908 515 1587, 0908 515 1587. You can also visit our offices at 314 Ikorodu Road, Anthony Bus Stop, Anthony, Lagos, or Etiosa Leaders of Thought Building, beside Slot, Beggar Bus Stop, Ajah, Lagos. You can also visit our website at www.atviewinvestments.com.
Solution Peace Properties in conjunction with Agview Investment Limited ló ní àní sin kọ́kọ́rọ́ kú o.
Ní fàájì kẹlẹ́lẹ́ kẹlẹ́lẹ́. Èròyà ẹ bá mi ká lọ, ká lọ fi gbádùn ṣayọ̀ nílé ìtura tó bá fẹ́, First View Hotel àwa ń lọ.
First View Hotel, àlìjáná orí ilẹ̀ ni mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà fún gbogbo ẹ̀yin arìnrìn àjò tàbí lẹ́yìn iṣẹ́ òjò tẹ́ fẹ́ fara nísinmi. First View Hotel ni ẹ máa bọ̀ wá. Àwọn òṣìṣẹ́ wọn máa ṣe yín ní máa wọlé káàbọ̀ pẹ̀lú ẹ̀rín músẹ́. Enjoy the VIP privileges pẹ̀lú àwọn yàrá oríṣiríṣi pẹ̀lú ọyẹ́ ẹnu ẹ̀ tí ń kúrìrì. Cheap and affordable budget hotel rooms for your needs. Executive rooms wọn lé ńlẹ̀, business rooms wọn ò lẹ́lẹ́gbẹ́, luxury rooms wọn kọjá bẹ́ẹ̀. Elegant finishes with jacuzzi, fully furnished to keep you convenient with Rusan music amplifier. First View Hotel, maximum security ń bẹ pẹ̀lú CCTV cameras, generator ń bẹ nílẹ̀ ní sẹpẹ́ nígbàkúùgbà tí iná bá bá lọ. Unlimited international calls to about 68 countries around the world. Ẹ wo, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù gan ní yáfíjì ìròyìn ọ̀tá fojúbà. First View Luxury Hotel wà ní number 1 Adeniran Bamisile Street, First Estate, off Raji Rasaki Road, Amuwo Ọ̀dọ̀fẹ́, Lagos State. Telephone number wọn ni +234 807 578 7135, +234 807 578 7135, tàbí kẹ́ ẹ pè mọ́nìjà wọn sórí +234 803 405 1725, +234 803 405 1725, tàbí kẹ́ ẹ kàn sí wẹ́bsáìtì wọn www.firstviewhotel.com. First View Hotel, ìgbádùn pẹmẹrin síbi kan ju bìkan lọ, ló ń gbọ́. Gbogbo ọmọ Yorùbá, ọ̀rọ̀ yìí kàn yín o. Nílẹ̀ yìí lẹ wà ní àbí ńlẹ̀ òkèèrè?
Gbogbo àgbáyé.
Kò dìgbà tá a bá eyín òkè ká tó fàfọ̀ gbòǹ bí àrá.
Kẹ́kẹ́ tó wà mọ́.
Kò dìgbà téèyàn bá jọmọ bébè ló lẹ́fẹ̀ẹ́ kó tó dáàbò bo orírun wa.
Bẹ́ẹ̀ni.
Ẹjẹ́ àjọ wa gbòó dẹ́kun fún Bọ́lá Tinubu àwọn alátìlẹ́yìn rẹ̀ kí wọ́n sinmi àti máa fi Yorùbá wọlé.
Wọ́n bẹ́ wùgbé bàtà lẹ̀. Ọpọlọ tẹ náà.
Àbí ìtì ń já, ìyẹn ń dìsáná bí yín báyìí kálẹ̀ yọ kọ̀ọ̀kan tán, ilé ẹ̀rín wọ́nu o.
Àbí? Ó wọ́ pátápátá.
Ilé bá yin jẹ lẹ́gbẹ̀ẹ́gbẹ́, olórí ilé ní kábíyì.
Ó ní ẹ kí.
Kò sì sáǹfààní kankan nínú apò mọ́mẹ́rò. Ẹ̀jẹ̀ aránṣẹ́ pé ìjòyè mẹ́ta odò okun wa. Ẹ̀jẹ̀ aránṣẹ́ sí àró. Ẹ̀jẹ̀ apẹ̀jẹmu àti ọ̀dọ̀fín odò okun wa. Ká kìlọ̀ fún gbogbo àwọn arọ́bafẹ́ kọ́rọ̀ wọ́n má dàbí ẹni tó fàjẹ́ ẹ̀ẹ́dẹ́gbẹ́ kókò tó wá lọ rèé dúró lókèrè tí ń wòran. Ó fẹ́ pàdánù olóore rẹ̀ ní o. Àjẹ́ tó sì ní kọ́ mọ wọ́n mọ́là, ìgbẹ̀yìn òkú ẹni ò ní dá o. Olúṣẹ́gun Ọbásanjọ́ Àrẹ̀mú délé Ifẹ̀, ó dọ̀bálẹ̀ fọ́ọ̀nìrìṣà. Kì í sadéyẹyẹ ní ìtàn Ògúnwùsì lọ́dọ̀bálẹ̀ fún Ọ̀nìrìṣà ló tó gbàdọ̀bálẹ̀ bọ́ra owó. Bóòní ti Bọ́lá Tinubu ṣe jẹ́ o. Àwọn wọ́nà láti fi wèrè lẹ̀. Ó tún ní tá a bá dókè odò ká dúró dè o. Èèyàn da èlójò lọ́pàá. Ṣé òjò a máa ṣe ẹwà ara dànù ni? Ògún dá kan kò ì tán, ó tó lòun ògún dá méjì. Ìlẹ́ o, Bọ́lá Ahmed Tinubu, Mr Ojúyọbọ, owó fọ́ lójú ni àbódé ọ létí ló fi gbọ́pọ̀ ní rìṣà ń wọlé bọ̀. Ibùn lẹ́yìn tí deputy governor ti ní kí gbogbo èèyàn dákẹ́ jẹ́ láti ṣàpọ́nlé àti àyẹ́sí fọlórí aládé gbogbo tí ń wọlé bọ̀. Àjọbí ewé òsinmi ẹnu mẹ́sàn-án mẹ́wàá ní kí Ọ̀nìrìṣà. Bí ò bá wà intentional, ọmọ wo bọ́ọ̀ ní rìṣà ṣe ń rìn. Àìtìbù lè gbága rẹ̀ sísè òní débẹ̀ ni. Ntọ́ba kí olùṣèta ní ọ̀dà ìwọ náà tó rè bẹ́ẹ̀tì hàn mọ́kàn kúrò nínú ambition 2023. Ìran Yorùbá kì í sọ máa lè àmọ́ ẹni tọ́ka wá kún tó sì fẹ́ràn wa. Ìṣe bàbá olówó ogbó tí ń ṣílẹ̀kùn fólè tí ń fi wá trade pẹ̀lú Fúlàní lásán. Ọ̀ọ́nìrìṣà nìkan kọ́ lọ́kàn lábùkù, kì í sọmọ Ilé Ifẹ̀ nìkan lọ́kàn lábùkù sẹ́ẹ̀. Ó yẹ̀yẹ́ gbogbo ọba aládé ilẹ̀ Yorùbá pátá, ó sì kan gbogbo ọmọ Yorùbá lábùkù. Ta ló wá wí fún ọpẹ́sàn òní kéwù ńgbà àbígbẹ̀yìn Olódùmarè? Ayé ni rọ́ máa wọlé ọ̀run ògbèké awolo náà kìí sún níwà awo làwọn mẹ́tẹ̀ẹ̀ta. Àwọn ló dín fáfá sílẹ̀ tí sọba ìlú àbọ̀ wá bá ńjọ́ tí wọ́n lọ lóòdì kejì rí sáwó ìlú àìlẹ́gbẹ́ lára. Ọkọ̀ roko ọkọ̀ darí wálé o, àdá roko àdá dẹ̀yìn bọ̀. Orí àti beníbo lẹ̀ ń lọ àti pé ọjọ́ wo lẹ́ dẹ̀yìn? Wọ́n làwọn ò ní ṣaláì mọ́ dẹ̀yìn, ṣùgbọ́n ìgbà tí àwọn dẹ̀yìn nìkan làwọn ọmọ, ṣùgbọ́n tí àwọn bá padà dé, ẹ̀san ní orí èèyàn ò ní lọ́gì kọ́ mọ́ padà wá wù. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́dẹ́ o. Láyé àtijọ́ nu o, lọ́tẹ̀ yìí kọ́ o. Gbogbo ara ni ẹja múdé o. Ọgbọ́n wa ti dọ́gbọ́n ìtẹ́, ó lè ti di àfìmọ̀jà wáyé wá kú bọ́mọ ìyá mẹ́ta wa ó sì lọ sóko olè tí ajere ò sì gbọ́dọ̀ mú ọ̀kankan lọ́wọ́ nù wa. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Àwíkòǹkò. Ẹ subscribe sí àwọn YouTube channel mi, Àkàndá Ọ̀rọ̀ Àwíkòǹkò, Ẹwà Èdè Yorùbá TV, fún àyọkà olóyin níbi tá a ti ń ka àwọn ìwé lóríṣiríṣi, Akọ́mọlédè Yorùbá TV, Àṣà Yorùbá TV, Òwe Yorùbá TV, Oríkì Yorùbá TV, láti mọ oríkì orílẹ̀ yín àti tìlú yín dénúdénú. Ìkórìtà kò yé mi fún àwọn ìṣẹ̀lẹ̀ àgbọ́sọgbánù, kò ná olówó láti subscribe sí gbogbo ẹ̀. Àmọ́ ìmọ̀ lọ jẹ́, pàápàá torí àwọn akẹ́kọ̀ọ́ tó fẹ́ mọ̀ nípa èdè àti àṣà Yorùbá jẹlẹjẹlẹ. Kò ná olówó, kò ná onídàtà, kù iṣẹ́ tí mo rí iṣẹ́ yá ni. Tí ẹ bá ní nǹkan tẹ́ ẹ fẹ́ bá mi sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp lásán, +1 937 969 0257, +1 937 969 0257. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjùwà ṣe o.